Ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò Ìmọ́dọ̀tun. Èmi ọmọ yín, olólùfẹ́ yín, àyànfẹ́ yín, Adédoyin Kúkọ̀yí ni mò ń fi àsìkò yìí kí yín lórí ètò lẹ́nìí. A máa gbádùn ara wa. Ṣebí òwe Yorùbá kan ló sọ wípé ohun tí ó bá máa di akàn, bí ẹja ló máa kọ́kọ́ rí. Ẹ jẹ́ n bi yín, kí ni ìyàtọ̀ tó wà láàárín ẹja àti akàn? Ṣé ẹ mọ̀ wípé ọ̀rọ̀ tó bá máa da, ìyẹn ni wọ́n sọ pé akàn, àmọ́ èyí tó bá kù díẹ̀ káàtó, tó ń ṣe bí ẹni fẹ́ mú wá lómi, òun ni wọ́n máa ń pè ní ẹja. Ìdí nìyí tí Yorùbá fi máa ń ní ẹja ń bá kàn. Ẹ jẹ́ ká wá túmọ̀ ẹ̀ kó yé wa dáadáa. Ọ̀rọ̀ tí ó bá ṣe bí ẹni mú wá lómi, tó ń ṣe ọkàn wa ní bákan méjì, àmọ́ tá a bá ní àfọkànsí àti àìṣe ìrẹ̀wẹ̀sì ọkàn, ọ̀rọ̀ tó dàbí ẹja ó ń padà bọ̀ wá di akàn. Mo lérò yìí pé a ti kọ́ nǹkan àbí èkejì lórí ètò lénìí. Ìgbàgbọ́ tèmi ni pé ẹ ti rí ẹ̀kọ́ kan àbí méjì kọ́ lórí ètò lénìí. Tó bá rí bẹ́ẹ̀, àdúrà tèmi sí gbogbo yín pátá òun ni pé kí Elédùmarè kó má kọ àtúnrí. Ire o.